Mama, I cannot cook now. Yeah.
Kábíyèsí, don't mind Adisa, it's Adisa's fault o.
Nǹkan Àdìsá bọ̀, how will you be telling kábíyèsí that?
Oh. Keep short jọ, it's your fault jọ.
Yóò tó káàkiri wá.
That's how we do in Yoruba land. We respect our mother-in-laws.
Enough!
Either you be the princess or their daughter-in-law.
It is because we gave out our daughter cheaply.
Hey! Come and see me o! Come and see me o! You have made that they do all those things. Okay, if you go to your husband as you will.
Ìyá rẹ̀ ti yọ owó sí ìyá wọn. Ẹkún yóò gò.
Shut up!
You did not marry me to cook for you now.
Eh!
You have to choose between my daughter and your parents.
What?
Ìyálóde.
Kábíyèsí o.
Ìyálóde, ó ń wò mí ràn. Ìyálóde, ó ń wò mí ràn. Ògùn náà kan ṣoṣo tí mo ní, Adékúnlé, ó lọ fàyà lá ogun fún wa. Láti bí òṣùpá 3 kò mà tí ì dé, ìyálóde.
Kábíyèsí o. Yóò dé. Gbogbo àwọn aláwo pátápátá tí ń ṣiṣẹ́ lé lórí, yóò dé.
Yóò dé, ìyálóde.
Kábíyèsí, ẹ fọkànbalẹ̀.
Kí n fọkàn balẹ̀.
Ẹ fọkànbalẹ̀.
Àmọ́ káwọn odò á sùn kí lára lé ó mú ìyálóde.
Kábíyèsí, ẹ fọkànbalẹ̀.
Kí n fọkàn balẹ̀.
Ẹ fọkànbalẹ̀.
Yóò dé. Ọmọ akin tiẹ̀ nínú ọmọ akínní yóò dé. Ìyálóde.
Kábíyèsí.
Mo ní fọkàn balẹ̀.
Ọ̀rẹ́ mi, kí ló ṣe yín? Ah, ẹ má ronú mọ́. Kí ló ṣe yín gangan?
Adékúnlé ni.
Mo ṣaṣọ mi sétí odò, kẹyẹ má débẹ̀. Mo ṣaṣọ mi sétí odò, kẹyẹ má débẹ̀. Ẹyẹ mẹ́ta ló wà ń bẹ, ọ̀kan ré sódò. Ẹyẹ mẹ́ta ló wà ń bẹ, ọ̀kan ré sódò.
Ẹ kú iṣẹ́ o.
Ah, Sákì o, ọmọọba.
Èmi wá lórúkọ tiẹ̀ báyìí.
Ẹwà ni.
Ẹwà.
Bẹ́ẹ̀ni.
Orúkọ rẹ rò ẹ́ lóòótọ́. Ó mà rẹwà pọ̀. Sẹ́nìkan tiẹ̀ ti wá sọ fún ẹ nínú ìlú wa yìí wípé o rẹwà ṣá.
Lẹ́yìn màámi àti bàámi.
Súnmọ́ ọmọ ọba. Súnmọ́ ọmọ ọba. Súnmọ́ mi. Súnmọ́ mi. Táwa ń bàbá rẹ ń lè.
Ẹ mọ bàbá mi. Bàbá ẹwà náà ni bàbá mi. Kò sẹ́ni méjì tí ń jẹ́ bẹ́ẹ̀ nílùú yìí.
Ṣé èyí tó ń gbé ní etí oko?
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Ó mà rẹwà pọ̀. Ẹwà rẹ yìí sì wù mí. Ǹjẹ́ o lè jáyọ ọba báyìí?
Bẹ́ẹ̀ni.
Látàgbàlá Elédùmarè ló ti ṣe wá. Ìfẹ́ tó tòrò mínímíní tábàwọ́n ayé kan ò lè bàjẹ́ o. Olólùfẹ́ fẹ́ràn mi láì ṣe tán. Ìfẹ́ bí èjì òwúrọ̀ látàgbàlá Elédùmarè.
Bẹ́ẹ̀ni.
Lílò kí ni?
Ṣé wọn nìkan ló ń bẹ́ nílùú ni? Balógun bẹ́ẹ̀ wọ́n ṣe rán lọ. Ọmọ kékeré ara ẹ. Ìfẹ́ olólùfẹ́ mi mọ̀ bọ̀ ń sọ, má tiẹ̀ gbé yẹn wá rárá.
Ẹwà olólùfẹ́ mi, akin ló tójú ogun lọ. Sórí ogun tó ń bọ̀ nílẹ̀ yìí, agbára balógun ò lè ká.
Dákun olólùfẹ́ mi, má jẹ́ gbọ́mọ. Ó wà kọjú mi sórun alẹ́.
Ẹwà.
Ní ti bẹ́lẹ̀ ò lọ́bì kankan.
Ọmọ akin Ẹwà.
Bẹ́ẹ̀ ni mo sọ, ò lọ́bì kankan. Ò lọ́bì kankan.
Má ṣèyọnu.
Mo ní ò lọ́bì kankan.
Èmi tí mo fi ẹ́ lọ̀ náà ni màá dé wá bá ẹ.
Ò lọ́bì kankan, ò lọ́bì kankan.
Ó yá, pẹ̀lẹ́.
Olólùfẹ́ mi ò lọ́bì kankan, má lọ, ò lọ́bì kankan.
Pẹ̀lẹ́, ọ̀kàrẹ̀ olólùfẹ́ mi, pẹ̀lẹ́. Màá dé wá bá ọ. Ọmọ akin ni mí, mi ò gbọ́dọ̀ ṣojo. Mi ò gbọ́dọ̀ ṣojo.
Pẹ̀lẹ́, ẹ má sunkún mọ́.
Ẹ má sunkún mọ́.
Ẹ má sunkún, ó ti dà báyìí. Ẹ pẹ̀lẹ́, pẹ̀lẹ́, ọ̀rẹ́ mi pẹ̀lẹ́.
Ifá olókun asọ̀rọ̀dayọ̀, ẹlẹ́rìí ìpín, ohun tó bá ṣe arákùnrin yìí ni ó wí fún mi. Torí inú ìnira ló wà, kò jẹ́rọ ayé, bẹ́ẹ̀ ni kò jẹ́ tọ̀run. Ohun tó bá ṣe gangan gangan ni ó wí fún mi.
Ọ̀yẹ̀là fi yí ọ wípé tọmọdé bá dárí sọ pápápá lónìí náà ni kò ní dọ̀la.
Irọ́ ni, ìwọ ti gbàgbé ni. Ìwọ ti gbàgbé pé ikú ò ní palẹ̀, ilẹ̀ ni ó tẹ̀. Ọjọ́ tọmọdé bá dárí sàpáta, ọjọ́ náà làpáta ń pa.
Òní náà làpáta ó pa ọ́, tóra pátá ńlá ni mí tí ò ṣe dojú kọ.
Irọ́ ni, irọ́ nìyẹn.
Ẹni bá dárí sọ mi yóò filẹ̀ sẹ́sọ́búra, iná ni mí, mo jó mọ́ fíafíà. Wọ́n mi lónìí náà ni kò ní dọ̀la, nítorí wípé olúbíkin ló bí fá, olúgbàdà ló bá pẹ̀lẹ́, olúpẹ̀lẹ̀ ńpẹ̀lẹ̀ ló bókun. Ilẹ̀ mú ọ.
Èèwọ̀, èèwọ̀. Mo dira rẹ wá ni, ó ti gbàgbé ni. Èmi tí mo ránṣẹ́ pogun tí mo dúró dogun jìgàn ẹrù jẹ̀jẹ̀ ní gbogbo ilẹ̀kílẹ̀. Èmi máa ní, èmi ni wọ́n, èmi. Ilẹ̀ mú pè, ilẹ̀ mú pè, ilẹ̀ mú pè, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí alápọ̀kà. Ó yá.
Bàbá láàmú ni ọ̀la láàmú. Ẹnu ẹnu fàfà, ẹnu ẹnu fàfà, ńlẹ́sẹ̀ fi ń gbàkúrọ̀ ojú ọ̀nà. Ilẹ̀ mú ọ sẹ́.
Èní máa pàjàkúta, ọ̀la máa pàjàkúta, ẹnu ẹnu lẹsẹ̀ fi pàkúrọ̀ ojú ọ̀nà ló dífá fún Ọ̀rúnmìlà nígbà tó ti kọ̀lé ọ̀run bọ̀ wálé ayé. Ọ̀rúnmìlà dágbede méjì ọ̀run wáyé. Ọ̀rúnmìlà pàdé àwọn ìyá mi àjẹ́ níbi tí wọ́n gbé pamọ́ lá ìyọ̀dà. Ọ̀rúnmìlà níbo ló lọ? Ọ̀rúnmìlà ní mò ń lò di ayé. Ó ní mo fẹ́ lọ gbélé ayé ṣe rere.
Pẹ̀lú rẹ mọ́, Ògún onílé ọkọ o, Ògún onílé ọkọ o, ọlọ́dẹ̀dẹ̀ mà, Ṣàngó Olúkòso àyàrá iná arígbọ́ ta ṣẹ́gun, òsẹ́nuhà, fẹnuhà, fẹnuhà, búgbẹ́rùwà, ilẹ̀. Bó bá rú là.
Orí mi kìsì.
Ajẹ́pọ̀ ní tó tẹ́lẹ̀ kù ni.
Irọ́! Irọ́!
Ọba kà dáa fún ọ, mo wí fún ọ, mo lọ́mọ kékeré rẹ ò mọ ògùn ó pè lẹ́fọ̀ọ́. Àwọn bàbá ńlá kú bàbá rẹ gan wọn ò tó dojú ogun kọ mí. Iná ni mí, mo jọ́ mọ́ fi àìfà. Wọ́n mi, á tún pàdé.
Èèwọ̀ òrìṣà. Arákùnrin, arákùnrin, tútù tútù là ń bálé olúwẹ̀rí, ẹ̀rọ̀ pẹ̀sẹ̀ báyìí ní tìgbín, kó tù ọ́, kára ó tù ọ́. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Káre, pẹ̀lẹ́. Ó mà ṣe o. Ifá, àmọ́ kò lè mọ bá báyìí lọ. Kò jẹ́rọ ayé, bẹ́ẹ̀ ni kò jẹ́ tọ̀run. Kí lọ̀nà àbáyọ? Kí lohun ẹbọ? Kí lohun ètùtù? Ẹ̀là, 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 ẹ̀là rọ̀ wá atórí ẹni tí ò sunwọ̀n ṣe. Wàyí o, àkókò tí wàá tó fún ọ báyìí láti wá dìde kó wá lọ gbèjà ara rẹ. Torí ìjà yìí a kì í bá ní ìjà. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ẹlẹ́dàá àwọn aráàlú rẹ, àwọn náà tì ọ́ lẹ́yìn tó ti fi di ẹni ilẹ̀. Ṣùgbọ́n bó ṣe wá di ẹni ilẹ̀ yìí náà, ìwọ náà ló tún gbèjà ara rẹ. Àṣẹ tí ń bẹ lẹ́nu ọká, ó yá sáré tètè kó máa bọ̀ lẹ́nu mi.
Àṣẹ tí Akíntọ́lá bá pa fún ilẹ̀, òun ni ilẹ̀ ń gbọ́ o. Ìṣẹ̀dá rẹ ni mo pè. Ìṣẹ̀dá rẹ ni mo pè. Ìṣẹ̀dá rẹ ni mo pè. Níbikíbi tí ìṣẹ̀dá rẹ bá wà, kó sáré tètè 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 kó mọ̀ bọ̀ ní àyín. Nítorí wípé iṣẹ́ ti dé, ọmọ aláṣẹ jẹ. Òwò sì ti dé, ọmọ aláṣẹ là. Ìṣẹ̀dá rẹ ni mo pè. Ìṣẹ̀dá rẹ ni mo pè. Ìṣẹ̀dá rẹ ni mo pè.
Ibi tí èmi àtolólùfẹ́ mi mọ́ dúró sí lélẹ̀ dá tí mọ́ domi tó rọ ọ̀rọ̀ ìfẹ́.
Ẹwà.
Adékúnlé mi. Báwo ló ti ṣe rìn?
Kò síyàn bẹ́ẹ̀.
Báwo ló ti ṣe rìn?
Ta ló bá wí?
Ah, Adékúnlé.
Ojú ogun gbóná ni.
Mo ti ní o mọ́ lọ, arákùnrin, mo ní o mọ́ lọ.
Ìyá mi o!
Lóòótọ́ o sọ bẹ́ẹ̀ lóòótọ́.
Ìyá mi o! Ah!
Àmọ́ bí mo ti wí fún ọ lọ́jọ́ òní, iṣẹ́ ọba ni kò ṣeé má jẹ́.
Ọ̀rẹ́ mi ti yá wèrè
Ah, Adékúnlé, ò bá má ṣe báyìí.
Àmọ́ o, Ẹwà, ohun kan ṣoṣo pé ló lè dóòlà ẹ̀mí mi.
Olólùfẹ́ mi, kí ni? Dákun sọ.
Ẹ̀là.
Ẹ̀là.
Ẹ̀là torí ẹni tí ò sunwọ̀n ṣe.
Ẹ̀là.
Ẹ̀là nìkan péré ló lè dá mi padà sí ipò ènìyàn. Ṣó o wá rí, ìrìn àjò kan ṣo péré náà ni yóò gbà. Tó o bá ti lè lọ sínú igbó tí à ń pè ní igbó ẹ̀là. Mi ò bá ní kí n lọ fúnra mi, àmọ́ ó jẹ́ igbó tí abara méjì ènìyàn ò lè wọ̀. Ǹjẹ́ o lè ṣe báyìí, Ẹwà?
Olólùfẹ́ mi, ń lọ máa ṣe ṣé bí kò fi lè padà wá sípò ènìyàn ní ń ṣe.
Tó bá ti wá rí bẹ́ẹ̀, bó bá ṣe ń jẹ́, n ó máa fi tó ọ létí.
Adífálà, kí ló ń tó dánwò?
Ẹ̀mí ìṣàdáyé ẹ̀làrọ̀ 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 wá. Títa kó gbàgbé òǹgò, àgbàdo kì í yọmọ kó gbàgbé èrùkẹ̀rẹ̀.
Ẹ̀là, ẹ̀là, ẹ̀là.